Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
They know this wọ́n mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí dáadáa.
Pọ̀ ní Bluetooth Yà á ní Bluetooth mọ́tò.
Ẹ̀gbọ́n ẹ̀ gangan, and this one is learned, he's educated.
Kò sí kan tó kàn wá nínú ìjà wọn o.
Ó mọ gbogbo everything nípa ọ̀rọ̀ tó ń lọ.
Èmi ò support anybody o.
Lọ sùn.
Ẹ gbọ́dọ̀ búyàn lórí platform wa o. A kò fẹ́ gbọ́kàn tó ṣẹlẹ̀ ni.
Mi ò ṣe é kó wáyé, this is my first time tí máa wá.
Àbí ká gbé kámẹ́rà sójú ẹ̀. Ẹ ká gbé sórí kámẹ́rà.
Mo fẹ́ kọ́ ní àṣẹta ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ nípa ọ̀rọ̀ ìyá àbèjì. Àwọn tí wọ́n fẹ́ ba orúkọ olórúkọ jẹ́, Ọlọ́run á bá wọn lórúkọ jẹ́, ilé tó kù wọn, tọmọtọmọ sí bàbá àti bàbá wọn. Ọlọ́run á bá wọn lórúkọ jẹ́. Nítorí pé oore ni ọmọbìnrin yẹn ló ṣe fún family. Ẹ̀yẹ fi bí sùn. Ẹ̀yin gbọ́ngàn ẹ̀ ní oore kankan tẹ́ ẹ ṣe fún family. Ẹ̀yẹ tí ọmọ yẹn títí títí tí tẹ̀ fi tìyàwó ẹ̀ pa. Ìyẹn Àbíkẹ́ Jagaban pẹ̀lú ọlọ́wọ́ síbí. Náà bọ́rọ̀ sí jẹ́ lélẹ̀. Alájà rí lójú tọ́sí.
Drink some water, man.
Ìyá àbèjì lójú ọ̀nà tó bọ̀. Ó ní láti sọ fún pé àkọ́ńtọ̀rọ̀ owó kí ló ṣe é tó ń tọrọ owó wọ́n tó máa kọjá wájú ṣọ́ọ̀bù. Ó lẹ́yìn pé ṣé tó máa ẹ̀kọ́ ṣé ó máa wá pè. Ó lẹ̀ sọ pé òun fara mọ́. Wọ́n lẹ̀ bí díẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n fún ọmọbìnrin lówó. Owó tó ń fún un. Aláàjì òde kó lọ sẹ̀lọ́wẹ̀. Ó lọ ra gbogbo ẹrù tọmọdé lò. Ó ra gas, ó ra pot, ó dẹ̀ ra fóònù fún ọkọ àtìyàwó wọn. Náà ó lẹ̀ lọ́ba wọn 500,000 sínú àkáǹtì wọn. Ó lẹ̀ sọ fún ẹ pé àwọn náà máa gbà láti àwọn ní àkáǹtì yẹn pé kó sọ fọ́pọ̀ ẹ̀ kó pe ọkọ ẹ̀ wá. Ibi tó sọ pé ó pe ọkọ ẹ̀ wá ní àríyànjiyàn ti wáyé. Náà ìgbà tó kọ́kọ́ pé báyìí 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 lọ́rọ̀ rí, wọn ò tètè sọ fọ́kọ torí ó ti sọ fún alájà pé ọkọ òun tó máa kó yẹn fọ́kọ òun á lọ fi kọ́lé ẹ̀ tó wà ní Ìbàdàn. So ó ti gbin ilé ẹ̀ sílẹ̀, ìyẹn ni wàhálà yẹn tó wá ṣẹlẹ̀. Náà wọn kó yẹn lẹ̀. Ìyá alájà jókòó tadé ní kí ìyá mi máa lọ sí Ìbàdàn. Ọkọ ẹ̀ lọ bá ń bẹ̀ láti bẹ̀ kó tó lọ sí Ìbàdàn, wọ́n ti kó sọ́kọ àtìyàwó nínú. Alájà lè sọ fún káwọn nìkan máa bá wọn kọ́ má dá wọn lóhùn ní òbí lè wọ́n ti gbà táwọn olórí burúkú sọ̀nbọ̀dì tó wọlé. Wọ́n lè gbé ìyá àbèjì àti bàbá àbèjì, wọ́n lè gbé wọn lọ sí sáìdì tó fún lábọ̀rọ̀ jẹ lábàrọ̀ jẹ, wọ́n lè gbà ọ̀tẹ́ fún wọn. Wọ́n gbéra oúnjẹ fún wọn, wọ́n wá gbé fídíò tí wọ́n lọ́nà kó máa sọ kó máa kú dọ̀ka sí olóore wọn. Ìmọ̀ wà bẹ́yìn ọmọ Nàìjíríà ṣe máa ṣe ẹgbẹ́ fi family tiwa, ẹ̀yin bẹ́ẹ̀ fi kọ́ ẹni ẹlẹ́ni lẹ́sẹ̀, ẹ fi bà lórúkọ jẹ́. Gbogbo ẹ̀ bá lè fẹ́ bà lórúkọ jẹ́, Ọlọ́run á bà lórúkọ jẹ́. Nítorí kò mọ̀ pa gbogbo nǹkan tẹ̀ tí ẹ̀ ń sọ fún yìí. Wọ́n ẹ̀yẹ ọlọ́wọ́ síbi ní ìmọ̀ nǹkan tó kàn kò sínú family wa. Ṣẹ́gun Ọdẹ́gbàmí ló ń jẹ́. Kí ló wá wá nu wá sí nílé? Kí ló kún ẹ pẹ̀lú family wa? Ó lè ro gbogbo ẹbí yẹn débi gbogbo ṣẹ̀ṣẹ̀, ó lè fi ọmọ yẹn, àwọn ìdè, àwọn ìyá àbèjẹ àti ọ̀rá àbèjì, ó lè tì wọ́n lóko gbogbo àrùn. Ó ní kan ṣe òjì kẹ́ tó fẹ́ ṣe ṣe. Now, kí lẹ ti ṣe fún wọn rí? Ẹni tó ṣe program lọ́rọ̀ ẹ̀ gbọ̀ngàn, mo fẹ́ kó dá question yẹn. Kí lẹ ti ṣe fún àwọn ìyá àbèjì, bàbá àbèjì? Náà jókòó jókòó tàdé ọmọ ọba, ó gba owó fún wọn, ó ra ẹrù ọmọ, ó ra fóònù, ó ra gbogbo ẹ̀. Wọ́n lè gbàdé fún wọn ní ìgànnì. Lẹ́yìn ìgbà tó gbàdé fún wọn tọ́tọ́ kó bẹ̀, wọ́n fún wọn ní lé ní.
Tọ́lání, báwo ni? Ẹ̀gbọ́n mi Musiliu Adébáyọ̀.
Ifọ̀. Kí lẹ́yìn ti ṣe fún wọn?
Ṣé Spanish lọ́pàá bí French? Ẹ kúrò lẹ́gbọ́n mi, ṣé wàá pàdé?
Ó máa jẹ́ yín lẹ̀ láyé, á jẹ́ yín lálùyà mọ́. Nítorí pé oore lọmọbìnrin ń ṣe kẹfí bá lórúkọ jẹ́. Gbogbo ẹni tó bá yẹ báyọ̀ lórúkọ jẹ́, Ọlọ́run á bá òun náà lórúkọ jẹ́. Ní I no dey fear, I no fear you, I no fear anybody as you see me so. I no fear anybody, ní máa sòótọ́. Gbàgbọ́ tí ọkọ mọ́ pàǹtí pẹ̀lú alájà mọ́ pàǹtí bẹ̀ yẹn. Ẹ̀yin náà lẹ kó sọmọbìnrin yẹn ní ọmọbìnrin yẹn sọ pé 14 years lóhun. Ọmọ yẹn sọ pé 14 years lóhun. Ìtorí àwọn tí bàbá àbèjì mọ́lé. Ìyàwó fẹ́ kó ti bímọ.
Ẹni tó dákú. Ó ṣe bẹ́ẹ̀ tó dákú, àwọn ọlọ́pàá débẹ̀. Wọ́n gbé bàbá àbèjì sínú sẹ́ẹ̀. Ibi tẹ́mi wà jìnnà ní ọjọ́ yẹn. Ó ní láti kó gbogbo àwọn ọmọ yẹn lọ tó wà nínú ẹbí wa ni. Ó kó ọmọ yẹn lọ for two bí oṣù bàtàbọ̀. Láàfojú gbọ́n ní àwọn ọmọ yẹn. Ìgbà tó sú ìyá àbèjì ló pe ọkọ ẹgbẹ́ òun wà ní side nǹkan ní kòrò. Lọ́kọ́ lọ sí gbogbo àwọn ọmọ yẹn lọ tó wà nínú ẹbí wa ni. Ó kó ọmọ yẹn lọ for two bí oṣù bàtàbọ̀. Láàfojú gbọ́n ní àwọn ọmọ yẹn. Ìgbà tó sú ìyá àbèjì ló pe ọkọ ẹgbẹ́ òun wà ní side nǹkan ní kòrò. Lọ́kọ́ lọ síbẹ̀.
Ó wà lórí live video, mo ṣe live video
ní ọdún yẹn. Ọpẹ́lọpẹ́ pé ọkọ yẹn mọ àwọn OPC yẹn.
Kí ló ń jẹ? Ní orí Oníjẹkújẹ oúnjẹ ló kàn ń jẹ ọmọdé wàá kọ̀ ní fẹ́rẹ̀ gbòǹgbò wàá kọ̀ kó gbogbo ìfẹ̀rẹ̀ gbòǹgbò ni.
Lọ́wọ́ ló sọ fún ẹni Tí ó fẹ́ lu ẹ̀jẹ̀, ó fẹ́ lu ìgbé ìyá àbèjì ni. Tí ó fẹ́ lu ọmọ ìbejì ni. Kí n tiẹ̀ pẹ̀lú family wa. Now, ẹ tún wá gbé ìgbésẹ̀ mi. Àwọn family ìyàwó la fi ń pè bí 2 weeks ago pé ó rí ọmọ, ó rí ọmọ wọn. Ààrí anybody. Wọ́n làwọn fẹ́ kó kú káwọn bá lè fa case.
Iyán pẹ̀lú ọmọdé ọmọ wà ní ṣọ́ọ̀bù máa yẹ wọ́n pé yes, máa ṣọ́ọ̀bù.
Now, àtọmọ yẹn wá níjẹta sìn, wọ́n wá ní àná. Wọ́n wá wálé àná tó jẹ́ 20 oṣù táwa yìí. Ẹ wá mú gbogbo nílé ẹ, scatter gbogbo nílé láì jẹ́ pé ẹni tó wà nǹkan tó ṣe fún ìgbọ̀dọ̀ lọ́jọ́ sí. Ẹ wá tún lọ pé ọlọ́pàá ní aago 9 alẹ́ àná. Ẹ láti fi ọlọ́pàá gbé e. Torí mi ẹ kí ló ṣe fún yín? Kí ni family ṣe fún yín? Ẹ̀dẹ̀ jáwọ́ lọ́rọ̀ wa. Náà ẹ jẹ́ ká bá sí orí family ni wọn ò gbà fún yín, á gbà fún yín. A ní kẹ́ fífa kẹ́ fi wálẹ̀. Ẹ ní láti lọ enter family ìyá àbèjì. Ọlọ́wọ́ síbí camp family ìyá àbèjì sínú ilé ẹ̀fún ìjọba ìtàkà wá sí zone 2 yìí. Kí ló dé? Tẹ máa máa wá ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ́gbẹ́ yín. Ṣé ẹ̀ẹ́dẹ̀fẹ́ gbà lọ láyé yín? Ẹ̀ẹ́dẹ̀ wá nǹkan mí ṣe. Kò yá sáà nìkan la bí ìbejì. Wọ́n ṣáà nìkan la bí ìbejì náà. Ìbejì pọ̀ ǹkà ìbẹ́ta pọ̀. Kí ló kàn sí pẹ̀lú tiwa? Náà ẹ ti ń ṣe program sí pé bàbá ìbejì ló pa ẹ. Báwo lè pàyàwó ẹ̀? Kò ń ṣe cause ẹ̀yin lẹ cause tó ọmọbìnrin yẹn kú. Ẹ lọ fún ní abẹ́rẹ́ láì jẹ́ kí family ẹ wà bẹ́ẹ̀. Ẹ kidnap ẹ for good one month àbí 1 àbí 2 months, lọ bí 2 months láì mọ ibi tẹ́ ẹ wà. Ẹ gbogbo ẹ lábẹ́ dá sí ọ̀rọ̀ yìí, kó ro tọ́ náà, kó wo ọjọ́ tó máa kó wọn àti sàá tó máa kó wọn nìkan nù sàárè. Ọ̀rọ̀ kù sẹ́nu, mo dákẹ́. Tó pé jẹ́ nìyẹn, ọ̀nà àjíwárí.
Ẹ̀hẹ́n. Ọ̀rọ̀ yẹn lẹ ti gbọ́ ní ẹnu ẹ̀gbọ́n bàbá ìbejì gangan yẹn. I, Dorcas, I don't have anything to say. I just wanted you to hear what he had to say. And I believe the family will also be coming out in masses because nǹkan tí wọ́n ṣe fún arákùnrin yẹn ní bí ọdún mélòó kan sẹ́yìn, òun náà tún fẹ́ ṣe fún ní ẹlẹ́ẹ̀kejì, which is we are not getting involved in anything. I know they've been screaming and shouting my name, defaming my character, because my charity is doing very well. And obviously my work is visible online. They are jealous of that. I've said it so many times, I will continue to say it, which is good. Unnecessary steps will be taken. Injustice against one person's, obviously image or character is an injustice on all.
Chinchi, abeg no use our platform come dey abuse people here. Mo ti ní kẹ́ má bu anybody o.
Everything will be professionally dealt with.
Ẹ̀yin fake profile, ẹ má wá lo platform yẹn for wọn keeping it on sílẹ̀ o.
Dorcas, I no hear nothing.
Ẹ ra fi àwọn 30 members wá sílẹ̀ o. I invite anybody o.
And I have no reply or respond to any nonsense and rubbish that is going on online.
Ẹ jọ̀ọ́ o. Mi fẹ́ wàhálà o. This platform is for keeping it on platform o, not for all you people.
I know keeping quiet is very painful because Dorcas is not giving them nothing to talk about.
Ẹ dúró sọ́dọ̀ yín o.
Nǹkan kan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́yìn the general public kẹ́ ẹ béèrè lọ́wọ́ àwọn aṣòṣìmámọ̀ yìí, òun ni ó pé kí ló dé gan.
Ìyá olóyè.
Ọlọ́run má jẹ́ wo oore tí wàá gbà tá di orí burúkú. Ọlọ́run ọba ò ní jẹ́ kó bá wọn gbárò orí yẹn o. Láti ọjọ́ tán ti pàdé àwọn people yẹn, wọn ò jẹ́ kán ní ìsinmi. Jẹ́jẹ́ dẹ̀ ni arábìnrin yẹn ló ń ṣe kínní Jẹ́jẹ́ ni arábìnrin yẹn ló rọra rìn lọ lọ́jọ́ táwọn yìí. But because they wanted to do Facebook fracas, count scores here and count scores there, wọ́n gba arábìnrin yẹn lọ́wọ́ Sister Jokotade Ọmọọba Adams. Those people have never, ever, ever, ever been in my care for 2 years. I was on a live chat on that beautiful day when the phone call rang that they are starving, they are hungry. And I transferred straight away 20,000 naira into their bank account. It was after that that I received another phone call that please, they needed shelter. Shelter? I don't do anything without having any evidence. Mo dẹ̀ pe àwọn family member wọn. Everything is well documented,
Fola, what's up, baby?
Recorded. I am not stupid. I don't do things without getting the necessary authority involved. This is Dorcas Adeyinka, remember? Everything was done. Ìgbà tí mo dẹ̀ rí pé, okay, do you know what? Ibi tá a lè ṣe ìrànlọ́wọ́ dé ni. She was handed over to her mother. To her mother. Mo kàn tẹ́ ẹ tiẹ̀ lọ́wọ́ gan. It wasn't even October. It was way, way, way before that. I went back and I checked the date. Imagine, kó jẹ́ pé we didn't have all the necessary evidence that we needed. Imagine if we did not do our job the way we're supposed to do it as an organization. This is how they would have sat on Facebook, manipulate, twist the mind of the general public, because this is all they want. And they've been looking for evidence, somebody that will post something online. What does she have? What's with her? How can we get this? How can we get that? But because I am keeping quiet, Because I am keeping quiet, that one again is causing problem. Kí ni nǹkan tẹ́ ẹ lè ṣe fún ọmọ aráyé láti fi tẹ́ wọn lọ́rùn? Kí ló dé nítorí Ọlọ́run? Tó bá yẹ pé ọmọbìnrin yẹn wọ́n fún un nísinmi, ó lè possible kí nǹkan tó ṣẹlẹ̀ sí kó má ṣẹlẹ̀ sí. So painful. So painful. Knowing fully well that I spent close to 2 million naira on that particular. In fact, let me not say anything.
Okay.
Let me just keep watching as the movie unfolds. We'll keep watching as the movie unfolds. Anything they tell you, anything they feed you, accept it. Anything they say to you, pra, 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 accept it. What do you expect from somebody that has been promised? Ipe ẹ àwọn máa gbé lọ sí London o, àwọn máa ṣe kinní kan, àwọn máa ṣe this o. Ìyẹn lè tó pè sórí show wọn. What do you expect from somebody like that? Of course, the person will be on their side. Why? Because wọ́n ti sọ fún pé àwọn fẹ́ gbé lọ lóyìnbó. Wọ́n ti fún owó lówó, ó yá gbà tó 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 tó. If you can come online and you are alleging that, okay o, wọ́n ṣe this o fún èèyàn kan, wọ́n ṣe that fún èèyàn kan. But you want to say otherwise on your side. Èmi tí mo ṣe wà, I don't do nonsense. I don't do nonsense in the first place. Hello. In the first place. I mean, I have all the voice of Iyabeji on my phone here. She has always been appreciative. Always. Thank you. You've done so well for me. Ah, èèyàn mà níyìn o. Èèyàn mà níyìn o. Always appreciative. Kò wá sọ̀rọ̀ tí yín ní dáradára rí. Èpè lọmọbìnrin yẹn máa ń gbé yín ṣẹ́. Pé kí ló dé, èpè ní lójoojúmọ́? Kí ló dé?
Ṣebí Alájà Jókòtádé ọmọ ọba, ṣé bóun ló ní case àwọn arábìnrin yẹn àtàrákùnrin yẹn? Why can't you explain to the general public báwo ló ṣe dọ́wọ́ títí yín? What exactly do you want tó fi dọ́wọ́ yín? Ní tó yẹ kẹ́ sọ fún àwọn ọmọ Nàìjíríà rere nìyẹn. Kí ni interest tiyín lórí ẹ̀? Ọ̀tọ̀ nígbà tẹ́ ní, as the brother said, kí ló dé? We have nothing to say to you. Can cry. Ẹni tóbi lọ́wọ́ mi ni. Sí bí ọmọ, all of you Odosians that helped that family, may God bless you. Bí ọmọ Golden Pen bó ṣe máa forí lọ gbé bẹ́ẹ̀dì lélẹ̀.
Ẹ máa ka comment.
Sorry, the internet is bad. Gbogbo yín tẹ́ ràn wọ́n lọ́wọ́, may God bless you. May God bless you. I'm sure you are all in pain. Hold on. After hearing everything that happened, I'm sure you are all in pain.
Wọ́n lè wà in pain.
I'm very, very sure that you all feel sad deeply inside. To be honest, I am enjoying myself here in Lagos. I have so many things to do here. Like I said, when they were screaming and shouting, I thought they were joking. Like I said yesterday, I didn't know that they were actually saying the truth. I thought they were just doing their usual orí burúkú tó máa ń ṣe lórí Facebook.
Murphy Ológìní.
Ẹ bá wa béèrè pé kí ló dé?
Welcome on board.
Hello, Sister Janet, how are you? Why tó jẹ́ pé àwọn ọmọ yẹn gangan? Look at the way tó ṣe ń sunkún, tó ń pariwo. Ẹ ah ẹ àwọn ṣe kinní kan o, àwọn ò rọ́mọ o, níbo làwọn ọmọ wà o? Kí ló fẹ́ fún àwọn ọmọ ọlọ́mọ ṣe? Kí ló fẹ́ fún àwọn ọmọ ọlọ́mọ ṣe? Ẹ bí léèrè, kí ló fẹ́ fún àwọn ọmọ ọlọ́mọ ṣe? And these are people that I don't know their whereabouts. I don't know anything. I'm not, like I said in my video yesterday, I'm not interested. Why should I be interested? Why? Why should I be interested? When everything that has to do with you people is competition. You must do this, you must do that, you must come on. You don't pay with people. There are àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ó máa ń fún àwọn ènìyàn ní pain. Those are the things that you people make fun of. Those are the things that you people think is funny. Nǹkan tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún àwọn kan, òun ló ń fún ẹ̀yin kọ̀ọ̀kan láyọ̀. Ah, how can you, báwo lẹ ṣe máa sọ pé bàbá tó ní ọmọ, how can somebody say that the bàbá tó ní ọmọ kò ní right sí ọmọ ẹ̀, but ẹ̀yin lẹ́yìn ní right sí ọmọ ẹ̀? Like, ṣé ìyá wèrè ni?
Ah, olóyè ò ń ṣe pé o.
Kí lẹ̀ ń wá àwọn ọmọ ọlọ́mọ fún? Kí ni nǹkan tẹ̀ ń wá ọmọ ọlọ́mọ fún?
Olóyè ò gbọdọ̀ ṣe fracas o.
Kí lẹ̀ ń wá wọn fún? Like, I don't get it. Ṣé bẹ́ẹ̀ sọ pé ti yọ owó yín kúrò nínú case wọn? Okay, so why tẹ̀ ń wá àwọn ọmọ ọlọ́mọ? Ee, àmàdé rí nǹkan lórí social media yìí o. Kọ́ lọ ṣàṣàánú wa. Kí lẹ̀ wá àwọn ọmọ ọlọ́mọ fún? Kí lẹ̀ fẹ́ fáwọn ọmọ ọlọ́mọ ṣe? Ẹ́, kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́? According to the brother, I don't know anything, I'm not interested. According to the brother tó sọ̀rọ̀ lálẹ́, ó ní pé òun ò mọbi tẹ́ ẹ tún gbé àbúrò òun sí. Ẹ wá wá online, ẹ wá ń pretend, ẹ ń ṣe, ẹ tún ti mú àbúrò wọn sìn, ẹ má àbúrò wọn sìn, ẹ ti lọ dì mọ́bì kan.
Ẹ wá fẹ́ mú àwọn ọmọ ẹ̀ nígbà tẹ́ ti má búrò, tẹ́ ti lọ dì mọ́bì kan, tẹ́ tún wá fẹ́ kó àwọn ọmọ ẹ̀ lọ, tẹ́ wá ń sunkún orí burúkú náà láì pé bo lọmọ wà, ń bo lọmọ wà, ń bo lọmọ wà o. Kí ló dé gan-an pẹ̀lú àwọn ọmọ ọlọ́mọ gan-an? 'Cause I don't get it. Eh? Kí ló dé? Kí ló dé? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé?
Wàhálà wà o, ó ga o.
I love the fact that I kept so many videos, I kept them to myself. I love the fact that I kept a lot of evidence to myself. Because, okay. Odosians, ẹ jẹ́ ká lọ sùn. Kẹ́mi ṣọpẹ́ sùn, kẹ́dẹ̀ sùn. See the correct side of the bed this morning. Tẹ máa jí láàárọ̀ làtẹ̀dẹ̀ máa gbádùn ara yín. Ọ̀la ní ọjọ́ ajé. Ajé á wá ẹ̀rí lórúkọ Jésù Kristi. Ò ní sọmọ nù. Ò ní sọmọ nù. Me, Dorcas, I am minding my business. Like I said, nothing, nothing, okay, will come out of my mouth. And I'm going to continue to be quiet on this ongoing issue. Yeah. Mo ń wò bóyá kí n make phone call kan, but phone tí mo lè fi ṣe phone call òun ni mò ń lò yìí. Odo Nation, continue to keep quiet. Anything they say, ẹ máa sọ pé yes. As they are talking, ẹ máa sọ pé no problem, yes. Tó ń ṣe ń sọ̀rọ̀, ẹ máa sọ pé yes, no problem. Yes, we have heard you. We have heard you. Ẹ ṣe kí ni ẹ gbọ́ wìnrin wẹ̀rẹ̀. I believe those àwọn ẹbí yẹn, àwọn náà máa jáde from tomorrow. Nǹkan tó ń sọ táwa gbọ́ ni wọ́n láwọn náà máa ṣe kí ni wọ́n láwọn.
Tí wàhálà ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ńlá wọn ti sá kúrò láàrin ìlú, làwọn ò lè ti wọ̀lú wá.
Káwa ṣeré pa.
Ask about me, ask about me. Wọ́n ti lé mi bọ̀ wọ́n mú mi.